Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Honorable Kẹ̀kẹ́, Honorable Kẹ̀kẹ́, àbúrò bàbá ọba. Honorable. Ìtọ́jú Honorable second term ní 2023. Àwọn ọ̀túnbà ló ní ọ. Honorable Kẹ̀kẹ́, Honorable Kẹ̀kẹ́, àbúrò bàbá ọba. Lórí ìgbàlódé. Inú mi wọ́n yóò kúnlá. Ara mi ní yóò kúnlá. Inú mi wọ́n yóò kúnlá. Lóyún. Ọba iná wọ́n dọ̀rẹ́. Onílé tuntun. Ọmọ bọ́dọ̀ rẹ̀ gángan ló kẹ́ o. Ilé tuntun, mọ́tò tuntun. Má ṣe dáwọ̀ lọ́jọ́ lòun, irọ́ ni wọ́n máa fúnra wọn. Ọmọ bọ́dọ̀ rẹ̀ gángan ló kẹ́ o.
Ọba. Really, àyìnbá ọmọ Jísọ́lá. Fún mi láyọ̀, fún mi láyọ̀. Ọlọ́dà ní èmi lọ súnmọ́. Ọmọ ọmọ ṣẹ̀dá. Ẹni bàbá wa ẹ̀sùn jẹ́. Èmi ọmọ
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.